Àbèrè 24, tó bá lọ sí powder tó gbẹ, tó bá dà sínú ike Coca-Cola kan, Coca-Cola yọ kan, tó bá dà sínú ẹ̀, tó bá ti jẹ́ kó pé 3 days, tó bá mú ní morning, night, morning, night, morning, night, morning, night, ó lè gbúrò high blood pressure mọ́.
Pẹ̀lú Coke nínú ẹ̀.
Ẹ sà, ṣe bẹ́ẹ̀ sọ náà ni. Then tó bá dẹ̀ ní palpitation tí wàhálà ń ṣẹlẹ̀ all the time, tó bá rí èèpo tó wà lára akata, that's igi asofẹ́yẹjẹ, ewé ẹ̀, egbò àtẹ̀gbẹ́ ẹ̀ àti ìrùkẹ̀rẹ̀ àgbàdo, tó bá dẹ̀ bẹ̀rẹ̀ sí mú, palpitation máa lọ. Then tó bá dẹ̀ tún mú ẹ̀fọ́ yánrin tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé ẹ̀, tó ń jẹ ewé mẹ́ta mẹ́ta láàárọ̀, lọ́sàn-án, mẹ́ta láàárọ̀, mẹ́ta lọ́sàn-án, mẹ́ta lálẹ́, ìtúnṣe ara ti wá. Ṣe bí lẹ́nu ọjọ́ 3 yìí sí náà ṣe ń ṣe fi ewúro ṣe tablet ní Texas.
Alóore TV, Alóore TV, nílé ní lóko ni ẹ máa wò ó.
Nínú ìjọ níbo lẹ fi sí?
Ẹ sà, Genesis 1:29.
Ọlọ́run sì
Genesis 1:29, Olúwa sì wípé kíyèsí,
Olúwa sì wípé, kíyèsí, mo fi ewéko gbogbo tí ó wà lórí ilẹ̀ gbogbo.
Ẹgbọ́n kan tó sọ, ó ní mo fi gbogbo ewéko, ewébẹ̀ gbogbo, mo ṣe kí ni?
Mo fi fún yín.
Mo fi fún yín tí ń so èso, àti igi àti igi eléso tí ń so.
tí ń so èso, àti igi gbogbo nínú èyí tí eléso Èyí ni yóò sì máa ṣe, èyí ni yóò máa ṣe oúnjẹ fún yín.
Èyí ni yóò máa ṣe kí ni?
Oúnjẹ fún yín.
Apple, guava, mango, Euro, pumpkin, ewúro,
Gbogbo ẹranko ilẹ̀.
Bitter leaf, gbogbo ẹ̀.
tí yóò máa jẹ́ moringa, miracle leaf, then avocado, tí yóò máa jẹ́
Ṣe
oúnjẹ fún wa àti fún gbogbo ẹranko ilẹ̀, àti ẹyẹ ojú ọ̀run.
àti fún gbogbo ẹranko ilẹ̀, gbogbo ẹyẹ ojú ọ̀run, àti gbogbo ohun tí ń rákòrò lórí ilẹ̀ tí í ṣe alààyè ni mo fi ewéko tútù.
Then ó tún wá fi wá ṣe ọba lórí gbogbo, yes.
Ọlọ́run sì rí ohun gbogbo tí ó dá, kíyèsí, dáradára ni.
Then when you look at the book of Matthew 12, Matthew 12, ewé àti egbò, aṣọ tó wọ̀ yìí, cotton ni. Then ṣé àtòjòkó yìí, iná náà fi ṣe, èédú náà, igi náà fi bọ́ ilẹ̀. Then cement tó ń lò yìí, tí a lò yìí, àtìlẹ̀ náà ti wà jáde. Then solar yìí kẹ̀, oòrùn òkè náà ti mú yẹn. Then táyà tó ń fi ṣe mọ́tò, lára igi rọ́bà. Then epo tó ń jẹ, lára igi ọ̀pẹ. Then láì gbogbo foot mat, everything wọ̀nyí, lára igi ọ̀pẹ. Then kó dábàá rẹ̀ tó wá wo again nínú bitter leaf, a lè treat diabetes. Then tó bá kó àbèrè 24, tó bá lọ sí powder tó gbẹ, tó bá dà sínú ike Coca-Cola kan, Coca-Cola yọ kan, tó bá dà sínú ẹ̀, tó bá ti jẹ́ kó pé 3 days, tó bá mú ní morning, night, morning, night, morning, night, morning, night, ó lè gbúrò high blood pressure mọ́.
Pẹ̀lú Coke nínú ẹ̀.
Ẹ sà, ṣe bẹ́ẹ̀ sọ náà ni. Then tó bá dẹ̀ ní palpitation tí wàhálà ń ṣẹlẹ̀ all the time, tó bá rí èèpo tó wà lára akata, that's igi asofẹ́yẹjẹ, ewé ẹ̀, egbò àtẹ̀gbẹ́ ẹ̀ àti ìrùkẹ̀rẹ̀ àgbàdo, tó bá dẹ̀ bẹ̀rẹ̀ sí mú, palpitation máa lọ. Then tó bá dẹ̀ tún mú ẹ̀fọ́ yánrin tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé ẹ̀, tó ń jẹ ewé mẹ́ta mẹ́ta láàárọ̀, lọ́sàn-án, mẹ́ta láàárọ̀, mẹ́ta lọ́sàn-án, mẹ́ta lálẹ́, ìtúnṣe ara ti wá. Ṣe bí lẹ́nu ọjọ́ 3 yìí sí náà ṣe ń ṣe fi ewúro ṣe tablet ní Texas. That's okay. Then gbogbo eléyìí tó ṣẹlẹ̀ ń sìn, Elon Musk ti wọ Africa, ó ti wọ Africa, ó ti wọ Africa nísìn. Tó bá data yìí ń sìn, ó ti wà lókè. Tó bá ti sanwó, wákàn máa lọ ní gbogbo area yìí ń sìn, wifi wà lórí fóònù. Then that's to say, ẹni tó ń ta data fún wa ní Nàìjíríà, wọ́n máa tó wọ wàhálà. So that's all.
Bàbá, tá bá
Tell the people to set up their Bible lesson. Tell that man way.
Tá bá ní aléwé alégbò ní gbogbo ẹ̀, igbó wá ní àdúrà wà, bó làwẹ̀ wà?
Ẹ sà, àdúrà wà. Àdúrà dàbí lẹ́tà téèyàn post sí, lẹ́tà tó post sí pen friend yẹn ní London. Orí lórí kíní time ìtàṣìwà kékeré, pen friend, kíní friend wà wá write ẹ̀ pé èèyàn ra Bible company, ara ìdẹ̀pẹ́ kó send Bible sí wa ní village wa. So tó máa débẹ̀, wọ́n á rí pending tó pọ̀, so wọ́n á jẹ́ àwọn treat ẹ̀. So gbà tó bá máa mú wá, nítorí pé ó sọ fún wa nínú Romans Romans 16 verse 24, 25, ó ní a kò mọ bí a ṣe ń gba àdúrà. Ẹ̀mí Mímọ́ ló ṣe kí ni, ló ń darí wa. So àdúrà is àdúrà kan náà fi bí ẹ, àdúrà kan náà fi rán ẹ lọ school, owó àti gbogbo ẹ, kò sí nǹkan kò síbi tádúrà gbà wọ́n bẹ. Àdúrà kan ní then àdúrà kan la fi ń ṣe rice. Àdúrà ò lè ṣe rice iná, àdúrà ò lè ṣe bẹ́ẹ̀. Yeah, àdúrà ò lè repo sínú mọ́tò ẹ̀yìn náà. Àdúrà ò lè repo sí mọ́tò ẹ̀, ṣé ó lè ṣe? Àdúrà ò lè bọ́rí sùn ọ̀ṣọ́wọ́ ẹ̀yìn náà. Nǹkan tó ti dáa tó ló ń gbàdúrà lé lórí.
Tó ti dáa Tó ti yanjú.
Tó ti dáa tán. Olúwa má jẹ́ kó bàjẹ́.
Àwẹ̀ wa ń kọ́?
Ẹ́?
Àwẹ̀ ń kọ́?
Kò sẹ́ni tó rán yàn. Isaiah 58 nìyẹn. Ó ní kì í ṣe irú àwẹ̀ wọ̀nyí ni mo gbà ni mo fẹ́. Ọjọ́ tó bá fẹ́ gbà àwẹ̀, gbogbo àwọn tó jẹ́ lówó láti free wọn.
Àwẹ̀ nìyẹn.
Ẹ ò free wọn. Then wọn a máa sọ oúnjẹ tọrẹ, sọ oúnjẹ tọrẹ, sọ oúnjẹ òní jẹ nú ẹ yẹn làwẹ̀.
Àwẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n máa gbogójì ọjọ́.
Bọ́ nígbà tó wá sọ ń sìn pé ẹ má fọwọ́ kan ògì tó wà ní fíríjì yẹn o, ò máa fi sínú lálẹ́. Èyí ṣé adarí kún àwẹ̀ nìwọ̀n yẹn. Nígbà tó yá kí ìyàwó má fọwọ́ kan, má fọwọ́ kan rárá o, ẹ àwẹ̀ wà ń ta. O dẹ̀ ti báyọ̀ sùn lọ́fíìsì, o dẹ̀ ní kó má fi. We are not sincere with Olúwa. Ò fẹ́ àwẹ̀. Ó ní Olúwa ò nínú dídùn sí ẹbọ. Then when you look at Hosea 3:16, 17, 18, 19, 20, ó ní ní time tá a wà yìí láò tó mọ ìyàtọ̀ láàrin àyín tó gbọ́ Ọlọ́run gbọ́ àtẹni tí ò gbọ́ Ọlọ́run gbọ́.
Bàbá, ṣé o, a máa rí i bá o, ó dàbọ̀.
Thank you, sir.